Kéèyàn máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, tó bá dijọ́ àlìkíyàmá, kò ní àlùjánnà wọ̀. Ẹlẹ́ẹ̀kejì, àṣehìrò, kéèyàn máa ṣe idán. Ṣe ti madá tí ń wí? Ṣe madá tí ń sọ? Ṣe ma idán tí ń sọ? Ẹ́n, àbí tí ń bá sọ, ṣé wọ́n á sọ? Ṣe rí gbogbo ẹni tí ń bá ń sóògùn, kìí ṣe ògùn jẹ̀díjẹ̀dí ní wí o, ìyìn sọ̀rọ̀ ògùn náà o, ògùn tí wọ́n fi ń wo àrùn kí n sọ o. Àwọn ògùn kan ń bẹ tó ń bá ń ṣe ò ní rálì jẹ́ náà wọ̀ o. Ògùn mọ̀dárí kan, ẹ̀yọ́nú ayé, àwọ̀rò, ìtajà, àgbélépọ̀tá, ọṣẹ ẹ̀yọ́nú, ẹ̀fì yí para, ẹ̀sàngbẹ́rẹ́ sí irúnu o. Òun ní ń jẹ́ idán, òun ní ń jẹ́ idán. Gbogbo ẹni tí ń bá ń dán wò, ẹ gbọ́ mi dáadáa, tó bá dijọ́ àlìkìyàmà, idán tí ń dán wò níjọ́ wà lìjẹ́ náà o. Nínú àwọn sábòlì mọ̀bí káàtì tí gbẹ̀yìn ẹ̀ dijọ́ àlìkìyàmà tó jẹ́ iná ní kéèyàn máa sògùn wa o. Èmi ò mọ bí wọ́n ti róògùn gan nu Ìsìlámù. Gbogbo àfa tí ń gógógó láyé sàgúnmu, tí ń lọ lílọ láyé sógun nínú, tí ń jójíjó, ẹ bá ń bi léèrè pé sínú Àlùkùránì ló wà ní àbínú súnà nàbí, kò lè rè sí, torí kò sí ń bẹ̀, kò sí ń bẹ̀. Ntọ́wọ́ wà ní Àlùkùránì ni wàlá yuflihu sáhírù, gbogbo ẹni tí bá ń sógun ní rúlá. Ẹ dákun, ká opportunity yìí pàkíyèsí ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹni tẹ́ ẹ bá lè ti ń sóògùn, kì í sàfẹ́sìn o. Òun àti àwọn oníṣègùn ní ọ̀kan náà, iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe. Òun kàn da ìjà àfa àbójú ni o. Oògùn ṣíṣe, ọṣẹ ìtajà, ìwọ tún máa jù mí lọ, ìwọ tún máa jù. Gbogbo ẹ̀ pátá laysa minal ìsìlámì fi ṣe, kò sínú ẹ̀sìn Islam rárá. Kí mo ní òsè? Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àfa, ìtọ́lọ̀hún fún wa kọjá ń tẹ̀ ń gbé kí. Ìtọ́lọ̀hún fún wa ṣe kí ni? Ọba mi ní law anzalna hadha al-Qur'ana la ra'aytahu khashi'an mutasaddian wa tilka al-amthalu la'allahum. Sẹ́ẹ̀rí báwọn tí ń sógun eré wọn ò pé ngbọ́dọ̀ ní wa tilka al-amthalu, òwe nu tí mo pa fẹ́ yẹn, la'allahum, bóyá rí wọn ò pé. Ẹ mọ̀ pé ẹni tó kéwú tán tẹ́lẹ̀ rí o pé ní padà síbẹ̀ wọn, èèyàn kéwú kó tún gọ̀. Ajá sí pé gbogbo àwọn oògùn tẹ́ ń ṣe yìí, òun bá lẹ́sìn ni kí lànàbí wáyé wá ṣe gẹ̀ẹ́sẹ̀ bí tó wá palẹ̀ mọ́ náà nù, níta nàbí wá palẹ̀ mọ́ náà nù. Tó bá fi kan pé yìí náà bá ń bẹ lára Ìsìlámù, kí là ń kírun fún kájọ́ yìí bàbá òun ṣègùn náà. Ṣé Ìsìlámù wa tó bó ti tó yìí? Kò ní lọ́nà agbára tiẹ̀ yàtọ̀ sósà. Ìsìlámù ò lè tó bó ti tó yìí kọ́mọ̀ ní ọ̀nà tí ń gbà sagbára kó e pé di òòsà ni ó tún wá máa wá. Ìsìlámù ò pé nìyẹn, ẹ̀sìn yẹn ò pé nìyẹn, kò lè dá dúró nù, àfi kó fèsù sọpọ́tì. Ṣé Ìsìlámù wọn máa fèsù sọpọ́tì ni? Ṣé gbogbo ẹ̀yin àfa ẹ̀ rí bí wọ́n ti ń ṣe rúkìá tí wọ́n fi wo wèrè ni? Wèrè táwọn ológun ò lè wò, rúkìá ń wò. Wèrè tó lógun ò lè wò, rúkìá ń wò. Wèrè táwọn ọsibítù ò lè wò, rúkìá ń wò. Àní tí ó sì ṣe rúkìá, Àlùkùránì ni wọ́n máa ké sí ní. Ẹ̀yin ò tí ì mọ̀ pé Àlùkùránì jẹ́ kì í ṣe gbé ògùn nù. Tẹ́bu ẹ̀yin gbogbo àwọn tí ó tọ́ ẹ̀sìn sí ń dídàkudà, àbó tó wá lọ́fíìsì yóò máa ṣògùn fáwọn èèyàn. Ọ́fíìsì ògùn àfa, ọ́fíìsì ògùn àfa. Bó ló ti jọra wọn? Bó ló ti jọra wọn? Ọ̀rọ̀ tá à ń yanjú ń bí lónìí, ọ̀rọ̀ ọmọ òrukàn ni. Anábì ní nǹkan méje Tó bá dijọ́ alikiyama, yóò gbé ọ dè, kò ní jẹ́ ọ wà ní Jánnà. Àwọn sàbẹ̀ ní wà nábì, kí ni méje yẹn? Ànábì lákọ̀ọ́kọ́ ń bẹ, àṣírìkù billah, kọ́ ọ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, àṣírù, kọ́ ọ máa ṣe dán oògùn. Ẹ gbọ́ mi yé o, oògùn àrùn kí n bá yín sọ, mo ti sọ lẹ́ẹ̀kan. Ṣe ẹ̀rọ oògùn àrùn tẹ́ ẹ ṣe náà, èèwọ̀ gbọ́dọ̀ sí ń bẹ̀ o. Ọ gbọ́dọ̀ sọ̀gùn jẹ̀díjẹ̀dí kọ́ ọ fẹ́ mú kí o. Èyí tó wá burú jù lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe oògùn, yóò kọ̀mítì ọ̀fẹ́sì méjì. Àkọ́kọ́, yóò ṣẹ̀ bu. Ẹ̀kejì, yóò ní wọ́n fọtí lò. Ọlọ́run kọ́ là wá. Ìsìláàmù yẹn dọ̀tí. Ìsìláàmù tí wọ́n torí bá wọn ó ṣe kínní? Ìsìláàmù yẹn dọ̀tí, a gbọ́dọ̀ fọ́ kó ṣe kínní. Bá a ti ti ń sọ yìí, òdodo ni. Àmọ́ gbogbo ayé kì í mọ̀nà, gbogbo ayé kì í ṣe kínní. Bá a ti ń sọ yìí, ẹni tí ó gbọ́ tí ó mọ̀nà wà, ẹni tí ó tún mọ̀ sọ pé kí wọ́n ń wí yìí, ẹ má ba jálàbí jẹ́, àwọn ò ní gbà. Ẹ má jẹ́ ọgbà yóò gbà nù náà. Kò sí tí wọ́n ń bẹ̀ rárá, àfọ́sí ẹnì kankan, àfọ́sí ẹnì kankan.